Bàbá mi joyè oníbẹ̀ẹ́ ni wọ́n ti fi mí jẹ Akínrógun. Kì í ṣe pé kò yá wa náà, torí tí n bá lè yé òun pé tí n bá lè ṣẹ̀kan lòun ṣe débẹ̀ tó yẹ fi jẹ Akínrógun, eléyìí ń tan rẹ̀. Ọkàn wọ lọ́hùn náà pé òjò lórí balógun mùsùlùmí, Akínrógun nínú ìlú Mọdákẹ́kẹ́, oríṣiríṣi oyè.
Bàbá ń bí nígbà míì, kí ló dé tí olóyè Sunday Igboho fi máa ń pè yín ní bàbá wa, bàbá mi? Wọ́n máa ń pè yín ní bàbá mi. Ó ní nǹkan kan tó bí bàbá mi.
Tó ṣẹlẹ̀ ni pé a súnmọ́ra púpọ̀, ó sì jẹ́ wọléwọ̀de nínú ilé mi ń bí, léyìí tó já sí pé ìgbà míì tá a bá lọ láwọn àsìkò ìgbà kan tí ilẹ̀ ń pòyì, tá a bá lọ, tá a bá dé, ó ń béèrè ìyá rẹ̀, ìyá alákàrà, ìyá àfáà, àwọn tí bá ní ṣe ìgbóyin ilẹ̀ àti láṣepọ̀, ìgbóyin àti láṣepọ̀, a sì máa jẹ́ léyìí tó já sí pé ó mú mi náà mi lò pé àwa tá à ń jẹ lásìkò ní yóò ní ó wá di ẹni tí oúnjẹ tọ́kì lénìí.
Bàbá, tẹ bá wà wò dáadáa, yóò ti tọ́dún mélòó tẹ́ ti mọ olóyè Sunday Igboho? Torí ẹ má wò pé torí pé mo kàn lé ẹnfàsí ọ̀rọ̀ lórí wọn lórí, ó ní nǹkan ó níbi tí mo ń lọ. Yóò ti tọ́dún mélòó?
Yóò ti tó 40 years.
Bí bó lẹ ṣe mọ̀ wọn?
Ah, ah. Now, mo mọ̀ nígbà tí n kọ́ṣẹ́ mọkálíìkì, torí àbúrò mi Yaska, àní wọ́n mú lọ bí iṣẹ́ mọkálíìkì ńgbọ̀ kọ́ mọkálíìkì.
Olóyè Sunday Igboho ti kọ́ṣẹ́ mẹkáníìkì rí?
Ní Mọdákẹ́kẹ́ yìí.
Mọ̀dákẹ́kẹ́.
Nígbà tó kọ́ tán, tó mọṣẹ́, ó ń ṣiṣẹ́, gbogbo àná làwa ti mọ̀. Òkè òun náà ń ṣiṣẹ́ tiẹ̀. Ńgbọ̀ pẹ́ ló di pé ó ní ọ̀kadà tí ń rà fún àwọn èèyàn, ló wá ní òun fẹ́ jẹ alága ọlọ́kadà.
Ibi tí mò ń lọ gan-an.
Ìgbà tó sọ fún mi pé òun fẹ́ jẹ alága ọlọ́kadà, mo ní Sunday Igboho má jẹ alága ọlọ́kadà. Ó súnmọ́ mi débi pé tí n bá ń sọ̀rọ̀ ọmọ tí mò ń sọ pé nọ́bì ṣeréṣeré. Ìgbà tí òwà tún wá dá mi lóhùn, wá tún wá mú lọ sọ́dọ̀ bàbá Ògùn, àbàwà Ògúnṣùà, bàbá Francis Adédoyin. Mo ní, bàbá, ẹ bá ń sọ fún ọmọkùnrin, mi ò fẹ́ kọjá alága ọlọ́kadà. Kábíyèsí gan, bàbá Adédoyin, bí mi léèrè pé ọlá àdúrà kí lórí tó fi ní kọ́mọ́ jẹ́ alága ọlọ́kadà?
Ọlọ́kadà.
Ah, mo ní tó bá jẹ́ alága ọlọ́kadà, ó dàbí ntẹ́mi tí ì ṣe pé fake tí mo gbé wá látọ̀run, pé ntí mo rí ń pa ẹ̀ ni pé ó dàbí pé ó rí búlọ̀kù ara ẹ̀ mọ̀kọ́nà, torí ibi tí ń lọ jìnnà. So ti yé pé ibi tí ń lọ Ó jìnnà.
ó jìnnà.
Tó bá ti jẹ alága ọlọ́kadà torí ìbò sí kọ̀rọ̀ kan, tàbí pé kì í ṣe pé kọ̀rọ̀ báwọn o, tí wọ́n bá ti lè fi jẹ alága ọlọ́kadà, kò ní lè ní promotion látọ̀dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ntí ibi tí ń lọ. Ṣùgbọ́n nígbà tí ọ̀gẹ̀ tọ́lọ́run ní àsìkò tó wà ọlọ́kadà náà, kọ̀sọ́ ọlọ́kadà, kọ̀sọ́ ọlọ́kadà ló ta ń dì kan ló fi bọ́ sọ́dọ̀ Òyìnlọ́lá, kó lọ́dọ̀ Òyìnlọ́lá, bọ́dọ̀ làmọ́rí sínà ládọ̀ làmọ́rí sínà lọ́dọ̀ bọ́ sọ́dọ̀ bàbá Ládọjà. So ti yé, torí pé àwa ti rí i pé ọjọ́ iwájú ẹ̀, ibi tí ń lọ jìnnà. Ó ti di ẹ̀mẹ́ta tí mo sọ̀rọ̀ fún, torí pé bẹ́ẹ̀ ni, ó ti di ẹ̀mẹ́ta mo sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ, bí ọba gbà, yóò ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Nígbà mo ní ọmọ kí ààrẹ sí ìjà ọlọ́kadà, ọmọ jogún ọjà alága ọlọ́kadà ní ìsìnkọ́.
Bàbá, tẹ bá fẹ́ wò dáadáa.
tí gbogbo Nàìjíríà wà ń wárí.
Bẹ́ẹ̀ni, tẹ bá fẹ́ wò dáadáa, olóyè Sunday Igboho fẹ́ jẹ alága ọlọ́kadà, èyí ni wọn gbọ́dọ̀ jẹ́ ààrẹ ọlọ́kadà. Ṣé kò sí ààrẹ ọlọ́kadà Mọdákẹ́kẹ́ ńgbà náà ni?
Ààrẹ ọlọ́kadà.
Jíbẹ̀sì.
Jíbẹ̀sì gan ò tí ì jẹ́. Kọ̀mọ́dà ló fẹ́ jẹ́. Kọ̀mọ́dà ló fẹ́ jẹ́. Ibi àwa tí wàá ń sọ pé kí wọ́n má jẹ́ kán jẹ́ pé kọ́ mọ́ dá wàhálà lẹ̀, ibẹ̀ ni wọ́n ti rí tiwa gbámú.
Bíi ti báwo?
Pé èmi àti Asálú, pé Sunday Igboho súnmọ́ wa kan wá pa wá.